Má kọlù, jẹ́ má kọlù.
Ẹ wọ́n lọ abá
Iye tó gbà yẹn gbé ẹ máa fi ẹ̀yìn òbí ẹ̀dùn ọ̀nà.
Wọ́n lọ abá fi sanwó ẹ̀ ní. Wọ́n ti pẹ́ padà lọ sílùú àbí Ìbàdàn.
There's a man at the back of the bus.
Fìdí ẹ̀ múlẹ̀ pé Thomas Tuchel olùkọ́ni fún ikọ̀ ti Chelsea nísànsán.
This is my hometown, where my father was born, called Ila Orangun. So welcome on this epic journey. In life, you just need to leap and see what happens. So yeah, I've decided to take the leap, and now we're traveling to Nigeria very soon. So let's see how it goes. But here we go, the journey has begun. I am traveling from Birmingham going to London Heathrow Airport. We're just going through Oxford here, such a beautiful, cute town or city, whatever you want to call it. So this is Heathrow Airport. I'm just going to skip straight to Dubai. We had a layover in Dubai. And just for your information, I've not been to Nigeria in the last 5-6 years or so, so I'm quite excited to see what everything looks like. And this is the actual first time where I am traveling by myself to Nigeria, so it's quite exciting. This is Lagos, you can see. We're just pulling into Murtala Muhammed Airport now. So exciting as well, just landing in Nigeria, finally touchdown, welcome to Lagos. And just to warn you, there's quite a lot of road movements, chaotic traffic, left, right, center, and it is quite interesting as well. And I love it the way it is, because I am going for Eid. I've not been to Eid for years, so I'm excited for it. So this is the day before Eid or Salah, so where everyone tends to return back to their hometown, their little villages. So the last time I went back for Eid in my actual hometown where my father was born was a long time ago. And this is something that I used to do where my granddad was still alive, so it brought back all these good memories. And my grandma is still alive, so I'm quite excited to see her as well. I think she is, I think almost 100 years old now, so yeah, it's good to see her. Just landed now, I need to go and find the train, and it's raining, man. Yo. So I wanted to go and find a taxi rather than the train. Just landed now.
This is the walkway to the car park.
Yeah, that's fine. Okay, I'm good for now. Yeah, thank you.
No problem. I just like.
That's fine. Thank you so much. Thank you. Yeah, I'm okay. Thank you.
Go local flight.
Sorry?
Local flight.
No, international.
No, that's fine. Sorry? No, I'm okay.
Bro, I mean, so surprised. No good luck.
Sorry?
This is how we make a living.
Yeah, everyone wants to collect money in Nigeria, man. Even if they haven't done nothing for you. Yeah? But I did give those guys some money, some cash, so they was quite happy. Landed. After a while, 5 years, man, 6 years actually. So I put my mask on because it's quite dusty as well. So when I landed, it's quite dusty. So just to reduce the amount of dust.
Yeah,
So I've got my mask on.
No, it's fine. I don't need anything. I've got the natural.
I'll take it off later on.
Let's stick with the natural
My driver was quite good as well.
stuff. Don't mind me. I'm just making my little video. So don't. Am I speak? I speak Yoruba?
Yes.
Am I worrying about mo kàn ṣe video?
I'm just telling my driver that I'm just making a
Ṣebí tí Àjàó bí.
Yeah, I think yeah.
video, so if you don't speak Yoruba or you don't understand Yoruba.
So now I'm on my way to the hotel. Ibis Lagos Airport. So is that one there? Yes.
Okay, the one is right now.
I just booked myself some hotel just for the night.
The road is nice and paved as well. So I'm impressed with the airport road so far. Yeah. All right. Let's see what this video is saying.
There is a guy and his girlfriend in the background and just blasting that music, but I love it though. So as you can see, I was singing along. Such a vibe. But the food,
All right, let's see what this video is saying, cuz.
yeah, not too sure about it. The meat was nice, but not too sure about the rice and beans.
Ṣé trolley wà báyìí?
So later that day, I called the same driver that dropped me from the airport.
There's this guy pushing, is it cardboard or something? Cardboard.
So we're just gonna go around Lagos.
Yes, cardboard.
Cardboard, okay.
So this guy running in the traffic, running for his life, trying to sell something. But the person didn't buy it. So was all that running for nothing? And the traffic, selling a mirror. How often does it sell?
So this guy saw me recording, as you can see, he just started getting hungry. So yeah, I had to stop recording.
There are a lot of people selling stuff outside. There's apple, there's grapes,
So we are on our way to Dr. Suya. So if you don't know, Suya is just
cigar wheel.
Keep it bẹ́ẹ̀.
beef jerky. I know, but yeah, if you know about Suya, you know.
The taxi man just left me inside the car, man. And then there's a car stuck on the road. I think it's gone to help him. But I don't know, it just left me inside the car. I'm scared, man. This is crazy.
I wasn't really scared, but you know.
So, I mean, it's already
Ó yà kó ti start.
The lady in the car broke down, so the taxi driver just helped her out. So
Obìnrin ni.
open, okay. I go while you know, she will need as much help as possible.
Bọ́ọ̀lù. Yọ lọ síbò.
we encountered some boys on the road, so I had to put my camera down a bit.
Ó ti miss. Ẹ mú kí ló wọ́n dání jáde. You miss your way.
The driver warned me to put the camera down slightly.
Ń bọ̀ lẹ́nu lọ. Oṣòdì, okay. Come back. Ẹni kó wá sẹ́yìn.
I can't fuck that.
Alápè jíìpù ni. Àgùnbẹ̀ àgùn. Àwọn criminal náà kúrò.
University of Suya, there we are.
Just came to Dr. Suya and get a suya. So,
Wọ́n text. Ẹ máa dé ṣe Shoprite ti close lálẹ́ ṣá.
you go to Dubai now.
Shoprite ìyá kan tó ń jẹ́ Shoprite.
Then straight after them, we went to ShopRite in Ikeja.
So we just bought some suya. I'm gonna try it. Right. Now I'm on my way to Osun State, leaving Lagos, leaving the hotel now. So yeah, I think it's gonna be a couple hours of drive to get to Osun State from Lagos State. So I'm gonna try and record as much as I can. And yeah, let's go. It's a bit raining at the moment. That's the hotel there, or IB's hotel. So yeah, I think in Nigeria, if you wanna get to places early, you need to leave early as well. You know, wrap early in the morning. So yeah, let's go, guys. The time now is 10 past 6. So Yeah, this is what it looks like 10 past 6 in the morning.
Yeah, as you can see from my introduction, the next morning, bright early in the morning, I'm making my way from Lagos to Osun State, and I'm going to Ila Orangun in Osun State. My driver, he came quite early. He came from Ibadan, so he left very, very early in the morning. I'm talking, 3 in the morning to get to Lagos for 6:30. So we're just leaving Lagos now. Look at the traffic. It's crazy.
The traffic in there.
And just to be clear, so the next day is Eid, so I think that really adds to the traffic as well.
Sure, I love straight that.
That's what I'm spending to you every day. If this time ni mo wá rìn, I will pay that because I left home earlier. This is Berger.
Look at the traffic there.
Berger,
It's just not moving whatsoever.
This is Berger, Lagos.
And this is Berger.
There's a car.
Máa déwájú wọn. No, wait, máa dúró kékèké where I want to bring some time.
We're just heading out of Lagos now. I'm just going to let you guys enjoy with less commentary.
Ó lọ fún nìkan ni. Ìmáyé bí mo ṣe wálé lánàá.
I will add commentary wherever I can.
Everywhere I want. So hold up going into Lagos.
There's a lot of people on the road at this time in the morning. You know, that's the thing, Lagos never sleep. And trust me when I say this road is crazy, it is crazy. And later on down the road, yeah, definitely one of the best experience of my life, I'll tell you that. At some point on this journey, I was scared for my life, but that's what makes you feel alive, right?
The traffic is manic. Everyone's trying to jump the line, trying to cross the road, you know. It's a bit of a, we've got the commercial buses there, commercial bus.
I would love to get on one of those buses as well, them big ones there. I remember when we used to take them when I was very young. I'm talking back in 2003, 4. Yeah, it just used to be a lot of fun. I remember we used to share the seats, so either my brother's carrying me on his lap or I am sitting on my mom's lap.
There's a man in the back of the commercial bus.
The driver hasn't got a side mirror. You'll see later on down the road why you can easily lose your side mirrors.
Ó ní mo ṣe tán ìyẹn láti gbé tìjú tà ẹmọ tó máa sọ pé èèyàn kó tìjú tà yẹn, ìyẹn ni pé ìlànfààní àti máa gba ẹgbẹgbẹ̀gbẹ̀ owó ọ̀yà gẹ́gẹ́ bí táwọn ayé mọ̀ mímọ̀ lóde ayé yẹn. Ó ní mo ṣe tán àti mú àdínkù jọjọjọ wá bọ́ owó ọ̀yà mi, ìyẹn tí mo ń gbà lọ́sọ̀ọ̀sẹ̀ lọ́wọ́ Manchester United, kí n lè gbórí wọlé síbikíbi tó bá wù mí.
The radio is blasting out loud and I love it. It just brings back old memories.
Pẹ̀lú bí nǹkan ṣe lọ tá a sì ń láǹfààní àti máa tẹ̀lé, wọ́n fìdí ẹ̀ múlẹ̀ pé òun Ronaldo kó kópa nínú ìfẹsẹ̀wọnsẹ̀ nínú ìdíje Big Boys League, UEFA Champions League gángan nìyẹn, èyẹ tó bá di sáà tó mọ̀. Nítorí náà ńkọ́, mo gbé ẹyin Manchester United yìí àmọ́ sùn bí nǹkan ṣe lọ, mò ń jẹ́ ayé sí bẹ́tà. Ó súnmọ́ kó jẹ́ pé Ronaldo tí ẹ̀yìn wò yẹn àwọn ìyàgbàlagbà lágbo
Guys, if you're enjoying this video so far, make sure you put a thumbs up and make sure you subscribe.
bí nǹkan bá ṣe ń lọ, àjọ láǹfààní àti máa tẹ̀lé nítorí pé ẹ rántí pé láyé àná ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ gbangba bẹ́tà, pàápàá jùlọ nígbà tẹ́mi àti gbọ́dọ̀ ọmọ lérè àjọ láǹfààní àti máa ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan
I've got more coming soon. And the smell is just, it's a good smell in a way. It's just trees and stuff.
ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ láàkó pé ó tọ́jú bàbá olówó fún bàbá olówó Chelsea.
I like it. It brings back old memories.
So the Redeem compound. You can see just
Again, a lot of people waiting on the side of the road. Most of them trying to take Sole. Sole just means, trying to get on a bus by the roadside, on the roadside, or whichever way you want to call it. Would you take Sole?
Sole is very, very risky. You can see all these people here. So basically when they leave the station, so if the bus is not fully filled up, they will stop by the roadside and pick up more people on the road. And that's why you called Sole.
See how the clear the road is.
I wish the road was like this all the way to Osun State. But you'll find out later.
Greenery.
And I love the greenery. It's just trees and palms everywhere. If you're enjoying it so far, make sure you like and subscribe, guys. Right, we just enter Ibadan. As you can see from the little Micra, them Micras there, the drivers, they are crazy. So we've had to take a detour because the main road that we were meant to take was just blocked up. And we would have been waiting there for hours and hours.
Good morning, good morning, guys. So basically, I'm away from Lagos to Osun State at the moment. So yeah, the traffic is crazy at the moment. You know, we left quite early in the morning, like 6:30 in the morning, and then yeah, the time is currently, it's now 9:30 and we're starting the road. Just only just reached Ibadan. So yeah, the traffic is crazy. Yeah, literally just come to a standstill and nobody's moving. You know, that's the only thing about Nigeria. Nigeria and its traffic is crazy. Everyone's just arguing, trying to go past, and everyone's trying to get past. You know, we all got places to go, so everyone's trying to do their best to get to where they need to get to. But yeah, it's crazy. Seems to be moving now, so hopefully let's hope it lasts. You know.
Just listen to the sound.
So now there's an hold up on the other side as well. Even though the other side was clear, but now it's another hold up on the other side.
I meant to say traffic, but you know, hold up. That's the Nigerian term, so live with it.
So the cause you don't see àwọn tó ń bá ẹni sí.
Àwọn èèyàn tó lọ ẹ,
Àwọn tó ń crown tán padà.
Ọjọ́ ńlá, ọjọ́ tó ṣe pàtàkì láyé ẹ̀dá.
àwọn èèyàn tó lọ ọkọ yẹn.
Àbájọ tí Bíbélì fi sọ pé kọ́ wa láti máa ka ọjọ́ ayé wa kí ó lè fi ọkàn wa sí ipa ọgbọ́n. Dr. Mrs. Olúwakẹ́mi Àkàlà, olóríire
So ibi tí traffic kankan wà nìyẹn.
Ẹ̀hẹ́, ibi tá a ti escape yẹn, òun nìyẹn, ẹ wo
Yeah.
tóbi yín tó
ibẹ̀ yẹn bad gan.
My driver said that's where we escaped from. We just seen the road that we were meant to take and literally just blocked up all the way to the back.
60 ọdún lókè ìpẹ́ kì í ṣe kèrémí.
So
Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu lójú yín ṣe wá rí ayẹyẹ ọjọ́ ìbí 60 ọdún lókè ìpẹ́ yìí. Kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́, kẹ́ ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún nínú ìdẹ̀ra. Ẹ ò ní rágó, ẹ ò ní fàìsàn lògbà.
This is the rubbish dump.
Òjòjò oníṣòwò kó má lè lọ́jà kókó lára ọ̀tá lọ. Happy birthday, Your Excellency Dr. Mrs. Olúwakẹ́mi Àlàó Akálà, former First Lady of Oyo State.
Got some greeneries there, like a farm.
Dr. Fọlákẹ́ Ọ̀ṣun.
In case you don't know, Ibadan is one of the largest cities in Nigeria. You can see them little micros there on the side. So they've turned this into two lanes.
Ẹ wo àwọn tó ń gba abẹ́rẹ́ yẹn náà kẹ, àwọn tó lé àwọn eléyìí báyìí. Èrò gba àwọn eléyìí sì láì kọ́lẹ̀ kọ́ mẹ́tẹ́. Ẹranko ló pọ̀ jù nínú wọn.
Look at this shit.
One year na make dem look at that side now.
It's crazy, man.
Ó jẹ́ má kọlù, ó jẹ́ má kọlù.
Ẹ ìwọ ni wàá bá mi sọ.
Iye tó gbà yẹn gbé ẹ máa fi ẹ̀ ní òbí ẹ̀dùn ọ̀nà.
Ìwọ ni wàá bá mi sọ owó ẹ̀ ní ayé ẹ bàjẹ́.
Fish pit. Chaotic.
So my driver is just rolling up the windows.
Wàhálà yẹn ló jàre.
He just wants to try and keep me safe.
Don't worry, do anything.
And I'm just putting my seatbelt on because it's about to get real.
I will tell you yesterday.
Huh?
Màá sọ fún yín gbà tẹ́lẹ̀ ẹ̀ káàdì lójú àdá láti kọjá. But no anybody will start. I will do anything for you.
Ah,
Ah, you know how many hours you don spend? You don run now. I tell you that during my first note, if I ló ń bá dọ̀ gangan is what to reach that place since 12 o'clock kọ́ di evening. Àwọn tó ń fa hold up wájú ẹ náà ni. Wọ́n gba gbójú ọ̀nà tán ni.
Just enjoy the moment, guys. You know, it's just, yeah.
Okay, yep.
You need to learn how to drive properly to drive in Ibadan.
This is the worst part.
So I'm quite surprised. Most of these cars, they still got their side mirrors.
Ọlọ́run ṣàánú. Ajá balẹ̀ ìròyìn ní ìkànnì Fresh náà ń pè bí a wà yìí.
And we got tired of waiting for so long.
Ilé orin ní challenge ibẹ̀ ni bàbá mi Dùmàrè sọ wá di igi àlọ́yè sí.
We're having to drive on their walkways now.
Ayé ẹ̀ṣẹ̀ òsì ní fàwátù.
So you know what they say, if you can't beat them, just join them.
Ẹni bá ní oṣù tó lẹ́yìn ẹni ó bá kàbàmọ̀ kọ́ lọ tún bẹ̀ ṣe.
Crazy, crazy.
Bàbá sùn lọ́yẹ́ nígbà tí wàhálà June 12 dé, bó tiẹ̀ jẹ́ pé ilẹ̀ òkèèrè ló wà, àmọ́ síbẹ̀ náà ó fọ̀rọ̀ ṣọwọ́.
Even again.
Ó ní ṣe é rí Àtíkù níṣẹ́ ló kọ̀yìn sí June 12 nígbà ó rí i pé ọ̀pọ̀ ti tàn sí gbẹ̀gìrì tí ẹlẹ́kọ̀ọ́ sì ti kó ẹ̀kọ́ rẹ̀ lọ́wọ́. Àmọ́ ní kánmọ́nkíá ń làwọn náà tí wọ́n jẹ́ igun ti Àtíkù tí wọ́n gbẹ́nu fálágbàfọ̀ yẹn dá Kẹ̀yàmó lóhùn pé kí ni wí gan Kẹ̀yàmó, ṣé ọ̀rọ̀ sì yé Kẹ̀yàmó báyìí kíákíá. Ọ̀gbẹ́ni Paul Ibe òun ló sọ̀rọ̀ ní orúkọ Àtíkù Abubakar. Ó ní Kẹ̀yàmó ọṣà àfẹ́mọ́ tún ìtàn kọ nípa ti June 12. Ìtàn wà ń bí àwọn èèyàn sì mọ bí nǹkan ṣe ń lọ. Nígbà tí wàhálà June 12 dé, àwọn èèyàn tó mọ bó ṣe ń lọ wọ́n mọ̀ pé Àtíkù ọ̀kọ̀yìn sí June 12 rárá. Àtíkù ò sì fìgbà kan kọ̀yìn sí i. Òótọ́ ọbẹ̀ ni pé Àtíkù gbìyànjú, bó tiẹ̀ jẹ́ pé ìjọba Abacha fẹ́ gbẹ̀mí ẹ̀ nígbà náà, torí pé àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́
Bàbá yìí díẹ̀ díẹ̀ o. Lọ bẹ́ẹ̀, lọ straight, lọ straight, lọ straight.
Hey.
Àtíkù kan wà tí wọ́n forí kó tí wọ́n kúkú òjijì. Àtíkù kúrò nílẹ̀ Nàìjíríà lóòótọ́, àmọ́ ń gbò sá lọ síbẹ̀ náà orí June 12 ló dúró lé wọ́n fà á bẹ́ẹ̀.
Yíwọ́ síta náà. Yàdé yíwọ́ síta.
Àmọ́ ọ̀rọ̀ Ekweremadu náà ń bẹ lójú ìwé kọkànlá ìwé ìròyìn ti Vanguard. Ẹ̀wẹ̀, alukoro àgbà ní ilẹ̀ Gẹ̀ẹ́sì ti fọwọ́ sí pé ẹjọ́ Ekweremadu ọ̀hún kó gbé wá sí ilé ẹjọ́ kan tó pè ní Central Criminal Court tí ń bẹ ní ìlú London.
You have to push this car. It's finished. It's finished.
Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, Adamu Uchuma tí ó ṣe alága ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ti ilẹ̀ òkèèrè lóníwájú àwọn kan ikọ̀ kan láti ilé ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ wa Nàìjíríà lọ sí ilé ẹjọ́ náà.
Yeah, the car is done. Sweaty, man.
David Mark tí í ṣe ààrẹ ilé ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ wa Nàìjíríà nígbà kan rí, Chukwuemeka Nwajiuba tó náà jẹ́ mínísítà fún ètò ẹ̀kọ́ nílẹ̀ wa Nàìjíríà nígbà kan rí, àtàwọn kan láti ilé iṣẹ́ tí ń ṣojú ilẹ̀ wa Nàìjíríà náà pé wọ́n pèsè sí ilé ẹjọ́ náà.
Crazy, crazy.
Agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú PDP tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí inú Olisa Metuh náà wà ńbẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé àwọn agbẹjọ́rò fẹ́ fi ọ̀rọ̀, àwọn oníròyìn fẹ́ fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò pé ẹgbọ́n bò ní nǹkan ṣe ń lọ.
Whoa.
Olisa Metuh nìkan ló sọ̀rọ̀. Ó ní ṣe rí ẹ rí pé ilé ẹjọ́ ẹ̀kú fọ́fọ́fọ́. Ekweremadu is a perfect gentleman.
I'm quite worried for the guy standing on the side of that van as well.
Ó ní èèyàn jẹ́jẹ́ ni. Ó ní gẹ́gẹ́ bí àwọn ṣe mọ̀ ọ́n ní
As you can see, he's nearly tipped over.
Ṣé ọkọ̀ yìí ṣé ò lè tí kò lè tip báyìí?
jàgídíjàgan èèyàn, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ ó ti ṣe fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ìdí rèé tẹ́fìrí tí àwọn
Ah.
Never.
èèyàn túyáyá túyáyá jáde.
A ti kọjá àgbo yẹn.
Mi ò máa.
Now I think we are in Challenge, just in the middle of Ibadan. So making our way to Osun State now. So taking a right turn to Osun State. Finally, we've left Ibadan. Now we're on our way to Oshogbo. But then something happened. Just wait. And also, while we was leaving Ibadan, I saw my dad's younger brother, who's also making his journey back to Ilaro as well.
Ṣé ṣe irú wọ́n ti 400 àbí kí ló gbé náà? Ẹ mọ̀. Ẹgbẹ́ mọ̀ náà.
So we decided to pick him up, and the actual bus that they were in broke down in the middle of the road.
Ah, kìkì àbúrò tó wà ẹ̀.
So it was a relief that they saw me on the way, and I still got a couple of seats available. So they just jumped in.
So something interesting happened as well while we was in Ibadan, stuck in traffic. I saw my dad's younger brother. Literally, I just saw him just walking, and it was a shock because I didn't know they were going to be there. And they are also making the same journey to Osun State, to Ila Orangun from Lagos. So I decided to pick them up because their car actually broke down and they're trying to get someone to fix it. Boom, another traffic. We're here there again. So we were waiting there for ages. I'm talking 2 hours minimum. This is the ram for Salah. We've had enough of waiting. We just took the one way. We just said, you know what? My driver said, Ẹ jẹ́ ká torí bọ̀, which means just dive in. So we just, we dove in. I don't know where we are here, but we are between Ibadan and Oshogbo. So this is where the main problem is. There's no way out. It's just everything is just blocked up. People just started to take some detour that no one's ever taken before. At this point, I am scared for my life, but luckily I got my dad's brother and his wife and son inside the car, so I felt slightly more relieved. It's just chaotic, right? But I love it at the same time. I feel quite alive. I put my mask back on because of the dust.
À ń kàn tẹ̀lé wọn lọ ni.
As you can see, we just following. We don't know where this road is going, but we just had enough. We just said, you know what, wherever that road leads to, let's just go.
Ẹ jẹ́ tètè kó mọ̀ sí pé ń padà lọ sí Ìwó àbí Ìbàdàn.
And my dad's brother just asking the driver to ask people around in case we just heading back to where we came from, which is Ibadan. So which is the completely wrong way. My driver is going to ask some of the young boys as well to see where the road would lead to.
Wọ́n fẹ́ fi lọ já ibo ló já. Àwọn ọ̀nà Ẹdẹ lọ́hùn kankan kò ní bàjẹ́.
So it seems like the road leads to where we're meant to be going.
Kálẹ̀ kò àwọn bọ́ìsì wọn máa gba owó lọ́wọ́ wa ni 100 naira 200.
So that's what the boys on that road confirmed with the driver. As you can see, everyone else is doing what we were doing as well. So quite a lot of cars, I would say about 100 cars just on this road.
Lẹ́yìn ẹlẹ́dìí ń lọ lẹ́nu.
At some point on this road, the road was so bad, we decided to just turn around.
Ẹ pé surely àwọn nǹkan máa pàṣẹ náà ni.
And then after we turned around, we said, you know what, we already in deep, so we just turn back around and just head straight in.
Because mo ń wò pé
Lówó tí ò
ká padà sí ìdajì
Ẹ já sí ojú òpó sílẹ̀
Scary part about this
ọ̀nà tá a ti lọ.
lọ́sàn-án yìí bí táwọn èèyàn ti mọ láǹfààní àti pé wọlé àti gbọ́ bá ṣe ṣe iléyá àti múra bọ̀ láti bí ọ̀sẹ̀ tó ń bọ̀, ọ̀sẹ̀
road is this is the time where you got all this herdsman, killing people and stuff, kidnapping, and
Wọ́n jẹ́ ká
tó kọjá tí
I was scared. And we're in
maintain a line
a sì fi
deep at the moment, just in the forest and the villages, and I had no idea where we are.
tá a máa.
Iléeṣẹ́ tó ń rí sí àkànṣe iṣẹ́ àti ìdàgbàsókè ẹlẹ́kùnjẹkùn lábẹ́ àkóso ẹnjìnà Abdulrahman Ọlálékan Badmus àtàwọn èèyàn jàǹkànjàǹkàn láwùjọ.
Luckily, we're not doing that night time as well. That would have been even worse.
Gbogbo ẹlẹ́kùnjẹkùn pátá.
Which my brother had to do because they arrived, they landed in Lagos at, I think, midnight.
We are taking a detour.
So from midnight, they left Lagos around 1 o'clock. They don't arrive in Oshogbo the next morning at like 6 in the morning or so.
The traffic now, we're taking a detour.
So they just literally plow through it through the night.
Àwọn tó ń lẹ lébẹ̀ so tẹ bá rí gbogbo yẹn onímọ̀tì tó wá kó ọmọ Ọ̀ṣun náà so ẹ̀ rí i pé
And at some point on this road as well, we encountered another cars coming from the other side, including government officials. They're using this road because every other road is blocked up. So yeah, it's crazy. This gives me a memory that I will cherish for a long time.
Those tall palm trees, and they're everywhere. Love it. I wish I could buy a land here.
Yàrá mọ́tò wa ní sórí mọ́tò wa.
This is one of the village that we encountered on the way.
Ọbẹ̀ ló wà lábúlé yìí.
We're finding it out.
Ní bí a ti ní ìrún.
This is the car here. It's just literally just drenched in stuff.
Gbogbo.
But we're back on the clear road again, and we're just approaching Oshogbo finally. And here, we're finally here. But my journey doesn't stop in Oshogbo. So from Oshogbo, I'm going to head to Ila Orangun. So I'll be going through Ikirun, Ire, Erepa, and then Ila. I think I've missed that one at the other town. Yeah, this is Oshogbo. As you can see, the taxis are different.
Báwo ni máa add another face
It's blue now. So Lagos taxi were yellow, Ibadan is brown, and Oshogbo is blue. This is Oshogbo.
Ọ̀sẹ̀ ẹ máa wọ ẹgbẹ́.
This is where my driver dropped us off because he had to make his way back to Ibadan that night. So he dropped us off here, and then we picked up another taxi from here to Ila Orangun. Finally, we're in Ila Orangun. This is me and my cousins just catching up. We haven't seen each other in a long time.
So you got Dubai.
This is my cousin, Shegun,
Máa rí ọ̀nà tó fẹ́ ta bí káṣá something something like that. I can buy it and send to you.
yamming up on that corn. This is rose corn. I've not had one in a long time.
But glass phone, glass or
So this is one of the snacks that you get on the roadside. It's nice, but it's very dry.
Camera drone now, tó bá padà lọ ní
You need like a gallon of water.
Yeah. Alright, I'm not a photographer now.
Okay.
No, I camera sí.
This is Ila Orangun, so just enjoy Ila Orangun.
I'm a photographer now. Huh? For me capture our precious moments. Like so why don't do about capture buy the whole package.
And it's quite surreal seeing Ila Orangun again, because after so long I've not been here, especially during the Ileya time, which is Eid.
900. One 900 1,000 pound right now.
And it just brings back old memories where we used to come here for the celebration when my grandfather was still alive.
Thank you. Huh? I'll take good care of it. But the 800.
We used to come here as a whole family again. Everybody comes, from all over the Nigeria to celebrate Eid with us.
Àbí drone tó ní one.
And it's just one of those memories where it stays with you for a long time.
Better.
Even though I was young, but it just stays.
I don't know, phone,
But yeah, this is Ila Orangun.
I drop at beginning now. So what's your?
I love it here.
I don't know
It's nice and quiet. You can still get everything that you need.
I don't know what phone. Yeah, I mean, I don't really the phone. Phone is a phone. Maybe I don't know. Don't really.
But all that was
What's that? Why have to make it phone? That's
So we've bought everything that we needed. Now we're just heading back home.
Videography nice.
The village life. I will call it a town. It's not a village anymore. It's more of a town.
Even here, not like tẹ́lẹ̀ mọ́, like it looks kind of off pé bí kéèyàn bí ìgbà téèyàn ṣe dé láti rehab tó ṣẹ̀ṣẹ̀ sáré tó like calm. You understand the hell? It's not àbí bẹ́ẹ̀ ọ̀ calm o.
Ṣé kò sí wọ́n ṣe wà tẹ́lẹ̀ ní ọ̀dọ̀ yìí? Really?
So we just pulled onto our road here. We're just going to park at one of our neighbors' front yard.
Yeah, bá ti já people bó ni.
Some people can pack sọ́dọ̀ yẹn gan some house ìjà.
Títí ìjọba bíbá yìí. Títí ìjọba níbí. Wájú lé wọn ní bíbá yìí o.
So in total, I think it took us how many hours? So we left at like 6:30 in the morning, and I didn't get to Ila or Osun States until I would say 4, 5-ish. Yeah, around 5. It's my father's house here. We only come here to celebrate Eid. We don't really stay here that often, once every couple of years. This is the night time here. There's no electricity anywhere, so we put on the gen, and I will show you guys the sky view.
Welcome to Ila Orangun. This is Ila Orangun.
Right, so this is the house in the night time. As you can see, everywhere is just dark. Thank you all for watching this video. Make sure you like and subscribe.